Àpẹ́ rárá, night shift wa la wà yìí, a máa ṣe fàájì wa. So I saw something. I saw something. Ọ̀kan ló ṣe send ẹ̀ sí mi lénìí. Ẹ thank you. Èèyàn kan ló ṣe send ẹ̀ sí mi lénìí. Ọ̀tẹ́ni ẹ send sí mi lénìí rè. Èèyàn kan ló send ẹ̀ sí mi. Òun lélẹ̀. Òun lélẹ̀. Here. Here. Do you see that? How many of you saw this? How many of you saw this? How many of you saw this? Did you see this? Number one. Ẹ jẹ́ kí n jẹ́, you saw it. They are just sending it to me today. I'm just seeing it today. Number one. Cutie Julius posted it. You know Iyabo Ojo is under Cutie Julius. I'm just seeing it today. Number one, I want to establish it today. Èmi àti Iyabo Ojo, mo máa drag ẹ̀ gan legally for very long time. Ọlọ́run máa kún mi lọ́wọ́ láti drag Iyabo Ojo legally for very long time. So far so good. Legally, mo ń nà yí ẹ̀ pa lọ́wọ́lọ́wọ́. You know court order her to pay me. You know court order her to pay me, and she has not paid me. And I have other cases against her. Remember, she was put in prison last year. She was imprisoned three times, different times last year. Iyabo Ojo was imprisoned last year. So Iyabo Ojo is the ex-convict here. Though she has tried her best, she has tried her worst, she has done her worst, but so far so good. She's struggling. Oúnjẹ ìyà gidi lábẹ́lẹ̀. Ṣé wá rí gbogbo ẹ̀yin ọmọ tẹ́ wà lórí TikTok yẹn, kò sí kankan tí ò nílò ẹ̀wọ̀n nù yín. Kò tí ì sí gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn Ìyábọ̀ Òjó yẹn, kò sí kankan tí ò nílò ẹ̀wọ̀n nínú yín, because it's going to be a very long legal battle. Tó dẹ̀ máa pe gbogbo yín wọlé one by one, tó máa pe gbogbo yín wọlé one by one. You don't understand? Wọ́n máa pe gbogbo yín wọlé one by one. Number one, I have never done show for people that never come for me. Number two, I did not attack anybody. I never attacked anybody. I don't attack the politicians. I don't attack the dignitaries. I don't attack anybody at all. I mind my business. Last year, ẹ̀mẹ́ta ni Ìyábọ̀ Òjó lọ sẹ́wọ̀n, ẹ̀mẹ́ta ń lọ sí different ẹ̀wọ̀n. Tó ti yé, Ìyábọ̀ Òjó gbá game fún Naira Marley àti Sam Larry. Anyway, àwọn náà gọ̀. Ẹni lọ́ọ̀yà tó bá ń lò pẹ̀lú case Ìyábọ̀, o gbọ́dọ̀ fi taratara dúró, o gbọ́dọ̀ ní different lawyers. Ẹni game tí Ìyábọ̀ gbá nínú case baba Mohbad, gbogbo àwọn tó surround baba Mohbad àti lọ́ọ̀yà àti gbogbo ẹ̀ o, they all came from Ìyábọ̀ Òjó, and I want all of you. Ṣe é rántí pé mo warn gbogbo yín? Number one, the person that posted this video, this video is a disgrace to Ìyábọ̀ Alice Ojo. This video is a disgrace and a shame to Ìyábọ̀ Òjó. Number one, let me just remove, let me remove the camera. Let me remove the camera. Ẹ̀yin èèyàn mi, aṣọ yìí máa tó èlò? Aṣọ yìí máa tó èlò? Ẹ wò kan tí Ìyábọ̀ wọ̀.
Dáyà yìí máa wọ́ tèlò ẹ̀ǹkan tó lórí burúkú Ìyábọ̀ wọ̀. Ẹ̀yin mẹ́kú, gèlè yìí tó èlò in dollars? Ẹ̀ǹkan tó lórí burúkú wọ̀. You see, láti iye ọdún tí Ìyábọ̀ Òjó ti ń lé Lizzy, ẹ̀wọ̀n kan tó lọ ń reduce Ìyábọ̀ Òjó sí ní 2026. This is a pathetic failure. This is a pathetic failure. This is a wicked failure. Shey you understand? She wish, because she has nothing to offer the society. Kò lówó, kò láyé, and òun àti Òbòkirún dárúkọ mi because I go and bring the video now. Now, Ìyábọ̀ Òjó, you should be ashamed of your miserable life. This picture next to you, eh? Àwọn tó wà ní society tó gbé dání. This purse tí mo gbé dání nínú purse nínú bíbà, ring yìí 18 karat ní gbogbo eléyìí, dáyà lélẹ̀ ó tó èlò. Ìyábọ̀, this shows that you don't need to kill people before you make it in life. This picture is a definition of you can win without killing people. You are a disgrace, Ìyábọ̀ Alice Ojo. You are a disgrace, you are a failure, and shame on you. Shame on your dead children, Ìyábọ̀ Alice Ojo. Shame on your mad mother, shame on your drunkard father. Shame. This picture here, picture tó gbé sẹ́gbẹ̀ẹ́, ó dùn mọ́ mi gẹ̀gẹ̀. Ẹ̀yin mẹ̀kú mi, ẹ bá mi wò ó, ẹ wò ó, ẹ ṣí, ẹ wò ó, ẹ wò ẹni tó fi gbogbo ayé ẹ̀ tó fi ba ayé àwọn èèyàn jẹ́. This is a dead soul. Ẹ jẹ́ kí n fún yín. You can never win with killing people. You can't. Let me show you guys. See, see this clothes worth like how much? See what the foolish failed actress, see what she wore 2026. See the costume of 25,000 naira she wore. See the unfortunate gele she wore on her unfortunate head. See now, see, go price this gele, price the neck, price the purse, price this dial, price this dial, price all this, price this wristwatch. See, oh, this means you don't need to kill people before you succeed. You don't need to cyber stalk people or force people to pay you before you can succeed with working hard. Be genuine and be straightforward. Shame on you, shame on your dead children, shame on your dead grandchild, shame on your dead mother, shame on your dead father. Shame on you, Iyabo Alice Ojo. I'm seeing the video. I'm seeing the picture today. Èèyàn ju ẹ lọ ní díẹ̀ ní díẹ̀ yóò fẹ́ yọ ni. Ikú pa ìyá ẹ sáré. Ikú pa ìyá Ìyábọ̀ Alice Ojo. Ikú pa màmá tó bí ẹ lọ́mọ. Ikú pa àwọn ọmọ ẹ̀dá. Èèyàn ju ẹ lọ ní díẹ̀ ni. You are a thief, go and get a job. You are go and get a life, go and get a job. I told you guys I was doing photo shoot. Àwọn photo shoot mi ìgbà tí mò ń drop ẹ̀, báwo lẹ ṣe rí sí? So you can decide to go quiet. Ẹ̀yin lè máa ní Lizzy ò dákẹ́, Lizzy ò dákẹ́. Tẹ́ ẹ bá rí Lizzy, ẹ lè máa lọ gbé. Me, I'm seeing this today for the first time. Eléyìí olórí burúkú, eléyìí olè, eléyìí amrọ̀bà, very wicked soul, eléyìí olòṣì, eléyìí tó ti mọ sàárì àwọn ọmọ ẹ̀. Look at her real face. This is my own real face on Facebook. Look at her miserable real face. Very ugly mutete. Very ugly. Ó ugly. Ó burẹ́wà togotogo. See. See. Ẹ wojú. Ẹ wojú, ẹ wojú ẹ bọra. Orí pátápátá bí ẹ̀rọ, ẹ wò, ẹ wo mú, ẹ wo lórí burúkú. Very fake. Ẹ wo gbogbo orí ẹ̀ bó ṣe bàjẹ́. Ẹ wo orí ẹ̀ bó ṣe bàjẹ́, ó wá fi face cap cover ẹ̀. Ẹ gbogbo orí ẹ̀ ṣe bàjẹ́, ẹ bí tiẹ̀ ti ta. Ẹ wo ayé, ẹ wo ayé ẹ̀ bó ṣe bàjẹ́. This is someone that will hide under fake blogs and be blogging people's neck. See, see face, ojú ti bàjẹ́, ojú bàjẹ́ bó jòbó lọ. See, see mouth, very irritating. See, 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 see this place, see. Upon all the plastic surgery, gbogbo ẹ ti fall, gbogbo ẹ ti dòkèlè, gbogbo ẹ ti dàmàlẹ́ olómi olóṣì. See now. Okay. See, I'm coming. I'm coming. See, see nose. See, see, see her miserable life. See her head. See, see, see. Ojú ti ayé ẹ̀ ti bàjẹ́. See, ẹ gbogbo bíbá ayé ẹ̀ ti bàjẹ́. Ayé ẹ̀ ti bàjẹ́. Ayé ẹ̀ ti bàjẹ́. Ayé wèrè ti bàjẹ́. Òun ló ní Cutie Julius now. All because mo lọ fún photoshoot. I went for photoshoot of my. I told you na my husband supposed to have a òbúrẹ́wà jù. Jẹ́jẹ́ mi ni mo jókòó mi o. Ẹ jẹ́ kí n sáré educate yín pẹ̀lú lè. Fóònù kú. Àwọn tèmi dẹ̀ ti wọ́n ti wọn kì í wọn kì í wọn ẹ ẹ. Mo ń bọ̀ èèyàn mi. Ìyáláyà anybody. Thank you. I don't know if this one works. Ẹ ráwọn fídíò tí mo ń jò, èmi tí mo ń ṣèpolówó ọjà mi, Ìyábọ̀ Òjó tí ò níṣẹ́ tó ń ṣe láyé ẹ̀, àtòbò jẹun, lórí burúkú olòṣì olè abaniláyọ̀jẹ̀, ó gbókun ọmọ ọlọ́mọ sí, ó gbókun ọmọ ọlọ́mọ sí kílò. Where is my iPhone? I need my iPhone. Ìyábọ̀ Òjó ẹlẹ́wọ̀n 450 under 30. Ṣé ká ṣe òbòkirun àti Ìyábọ̀ àbí ká lo kẹ̀kẹ́, àbí kẹ̀kẹ́ náà lẹ́fẹ́ nínú, àbí kẹ̀kẹ́ náà lẹ́fẹ́? Èwo lẹ́fẹ́ ń bẹ̀? Ṣé kẹ̀kẹ́ náà lẹ́fẹ́? Which one is this? Is this one really working? I don't know if it's working. Let me charge it. Ìyábọ̀ olórí burúkú, àfi blogging, gbogbo ìgbésí ayé àfi blogging, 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 blogging innocent people. Ayé ẹ̀ ti bàjẹ́, tí ẹ ti ta, ó ṣe kà títí kò láṣọ lọ́rùn. Na no dey shame. Lórí burúkú, ó wá àwọn tó fẹ́ fi gòkè, olóṣì alákìísà. Ó ní wetin our godmother do you, this woman, you no fit make heaven. The husband wey you steal nko? Ọba Ìyábọ̀ Òjó wey dey steal other people's husband, wey dey turn them, wey dey turn them to misfortune man. Lawal na my husband.
Over 24 years of relationship, 5 years of legal marriage. Abdulateef Adegboyega Lawal is my legal husband with 24 years of friendship, relationship, solid relationship, solid relationship. I mean, 24 years of solid relationship with children. Ó ní jẹ́ èèyàn, Ìyábọ̀, lórí burúkú alákìsà. Ìyábọ̀, you are so oh. With beautiful children, not just one child though, beautiful children. With plastic surgery. Abdulateef Adegboyega Lawal is my legal husband. Legal. Ẹ kò bí a máa rí báńdì mi. Ó rí pé jọ́sí Ìyábọ̀ Òjó ti dáyé, kò lọ́kọ, kò rí ilé ọkọ lọ. Tá ń fẹ́ fẹ́ olórí burúkú, tá ń fẹ́ fẹ́ ògo olè, ta ló fẹ́ fàdó tó ṣì àdó má láṣọ lọ́rùn, obìnrin tí ò lè sọkùnrin dèèyàn, obìnrin tí ò ní faradà, obìnrin túnú àṣírí, obìnrin elétekéte, obìnrin olè. Wọn ò máa fi ṣú tọrọ Ìyábọ̀ Òjó ríjọ́ tó ti dáyé. Ìyábọ̀ Òjó, wọ́n ń do ni, wọ́n ń gbélẹ̀, wọ́n ń dó Ìyábọ̀, wọ́n ń gbélẹ̀, wọ́n ń dó Ìyábọ̀, wọ́n ń gbélẹ̀ ni. Àdó má láṣọ lára, àdó tó ṣì, àdó tọrọ bára, àdó gbàbọn lẹ́pọ̀n. Ẹ fi mí lẹ̀, ẹ̀yin oní fáìlì sọnù. Èwo ni ká ṣe lálẹ́? Ẹ fẹ́ gun kẹ̀kẹ́ ni àbí kí lẹ fẹ́ ṣe? Please, if you are watching me now, you've paid all your money and you've not gotten your deed, let me know. Tẹ́ bá ti sanwó tán, tó ẹ pẹ́ ti gba deed yín, nǹkan tó kù náà ni pé ká bẹ̀rẹ̀ survey plan fún yín. Survey plan yín, tẹ́ bá ti ṣe survey plan yín, from your survey plan, then a ṣe other documents. So file 283, I think you've gotten your own. 283, I think you've gotten yours. 90, I don't know if you've gotten yours. Àdó má laṣọ lọ́rùn, Ìyábọ̀ Òjó. Àdó má laṣọ lọ́rùn, àdó ta gbogbo nǹkan ní àdó gbọ̀n rìrì. Olóbó rented house. Ẹ kí fóònù yìí ó hàn. 39. I don't know if you've gotten yours, but your document is here. 39, your document is here. This is your file. 39, this is your file and this is your deed. That 39, this is your deed. Your deed is still with me. 39, your deed is still with me. I don't know if you are owing me any penalty. This is it.
Anyway, 39, your deed is here. Ìgbà tá Ìyábọ̀ iṣẹ́ fídíò akọgun kò mọ̀ gbà. File 3, your deed is here. File 3, your deed is here. Your deed is still with me. You can contact for survey plan. If you are on 500 square meter, your survey plan, we are not ready for survey plan. I'm not doing allocation for 500 square meter for now. Mommy, number one, your deed is here. This is your deed, ma. But I'm not allocating 500 square meter yet. Make she wear black black bonnet for who? Ó gbọ́jọ́ kú nìyẹn tí n bá gbà mú. Ìyábọ̀, tán bá bí ìyá ẹ̀dá, wọ black bonnet. Wọ́n bá ti bí pọ̀ rí ìyá ẹ̀dá, wọ black bonnet. Mami, your deed is here. Number one, ìyá dada. This one, this one. I've checked my comments. Block superior. Wàhálà Lizzy ló máa pa Ìyábọ̀. Wàhálà Lizzy ló máa pa Ìyábọ̀ àtàwọn ọmọ ẹ̀ láìpẹ́ ọjọ́ wọn. Yínká àgẹ alẹ́, ẹlẹ́sìn Yínká àgàn alẹ́, mo rí ṣòó tó ṣe tó ń parọ́ oríṣiríṣi. 523, you are owing me 3 months. Kí lorúkọ ẹ̀? You are on 500 square meter. If you are on 1,000 square meter, please kindly check in for 1,000 square meter. Ṣé àwọn pé two plots nìyẹn? So survey plan is going to be two plots. Your survey plan payment is going for two plots, not one plot. File 125, you are on 1,000 square meter. So you can contact for your survey plan. Ẹ sanwó survey plan fún mi, ẹ má béèrè lọ́nà pé survey plan yín dà o. Lagos State máa gbowó survey plan, èmi kàn mú gbowó survey plan. Two plots dẹ̀ ní ẹ̀yìn 1,000 square meter. 91, ẹ tí ì ṣetán but mo ti ṣe document yín, mo ti ṣe deed 91. Ṣe ti ṣetán ṣá? But your deed is here. Tó bá máa fún mi, bá máa fún deed yín, máa check everything. Tí bá máa locate fún yín gan, máa check everything. No, this is wrong file. Okay, oh no, okay. Brother mi, you are 1,000 square meter. Okay, brother mi, file 91. So let's go for your survey plan. Pack this thing very well for me, put it there. Omo, you finished her.
Irú ò dáa. Next time she won't put mouth in your family again. Grace, Grace. Ṣé ní gbogbo àtó sọ pé dárúkọ mi yẹn, òun wo ibi tí ìyá máa jẹ ní ara ẹ̀. Wọ́n tó ti ṣèkà jù. Ó ti ìkà yẹn ti pọ̀ jù. Question tó máa ń lọ ní mind mi nígbà yẹn ni pé èèyàn mélòó lọmọ yìí fẹ́ waste kó tó dúró. Ó di eyín. That used to be my question. Pé ṣé mọ̀ pé, sorry, òkú Mohbad àti òkú Fọlá, òkú Mohbad àti òkú Fọlá ló fi ń gbowó. Do you have a land? Do you have land in mainland? I don't have land in mainland. I don't have land in mainland. You should have studied one thing about me. I only have lands in a place I can also have properties. I don't normally go to a place that I can't have a property. And when it comes to property, I would rather invest my money in a place whereby the land will be more valuable, marketing wise. It will add more values every minute, every second, than tying my money down. You know, there are some properties that you tie your money down. A kì í jẹun tí kò dá nìbàdàn, Ìbàdàn máa dé nìyẹn. Dárúkọ mi ngọ́ta ẹ Rainbow Square. Mo ń wo ibi tí ìyá ti máa jẹ orí ẹ̀ nígbà tó ń ṣe dárúkọ mi. Tí mo bá dárúkọ ẹ̀ ńgbà yẹn, ó fẹ́ kán tètè bá wa parí ẹ̀ ní court, but ó hard fún wọn ní court láti parí ẹ̀ because I didn't mention her name. The man in charge of our case now summoned two of us. The man talked to us like a father. The judge spoke to me and her like a father. When we left that court, my lawyer asked me, "Will Iyabo Ojo stop?" I said, "Let's bet on 5 million naira." I said, "Give Iyabo Ojo 3 days." The judge stated it clearly that don't go to her family to use her for money. Stay away from her family. The judge stated it the first time they will summon us. Iyabo Ojo knew my voice is strong. Iyabo Ojo knew I'm going to destroy her. Iyabo Ojo knew that all their tactics to bring my enemy down, to bring my business down, instead of me to be down, I now start using them to market my business. That thing really hit Iyabo Ojo. Iyabo Ojo does not have case. She knew then that she does not have case. A lot of you, ọ̀dẹ̀ ní, òpònú ní, wèrè ní, olóṣì ní, olórí burúkú ló pọ̀ nù yín. Èèyàn fìyàn gba donation, èèyàn búyàn, èèyàn ń dárúkọ èèyàn, èèyàn attack èèyàn, ó wá sá lọ sí court. Ẹ̀yin ò mọ̀ pé ó fẹ́ kán di ẹni yẹn lẹ́nu mú, ó fẹ́ kán ṣe báyìí pọ́n parí ìjà fáwọn kó wá ríbi ní èlẹ́ ẹni yẹn. Ẹ̀yin ò mọ̀ ńgbà yẹn. Èmi dẹ̀ wà ahead of her. Èmi mọ̀ pé ọmọ tí ò lọ school, ọmọ tí ò kàwé, èyí tó ti ń dókó kiri àtẹ́jọ́ fọ́, èyí tí ò ní lárí yẹn, ìyẹn ló máa meet up pẹ̀lú mi nínú game. Thank you, Pretty Gidi. So the man said, I should not say anything again. I should not talk about Gistlover. I said, "Sir, nobody can remove Gistlover's name from my mouth. Nobody. Except if the government are ready to provide Gistlover. If not, nobody." I said it over. Then they said, okay, all the pseudo's name, Shekpeteri and all that, that I should stop it. That I should give them the honor. That I can continue with my Gistlover. I said, okay. So they said they settled it. That day, I came online. I said, all the bloggers, please, I don't know who you are working for, but they've settled this matter. Remember, they've settled it o. Me, èmi ò kó lórí burúkú ọmọ ni. Iṣẹ́ tó fi ń jẹun nìyẹn. Ìyábọ̀ Òjó does not have a job. She does not have life. Remember, I was the one that came out. I still have the video. I still have the video. Thank you. Folashade, amen. Amen. A day, she did not make any disclaimer. She did not instruct her bloggers to stop blogging me. They are blogging me. They are blogging my children. They are blogging my husband. In fact, it was then that Iyabo Ojo now engineered the bloggers to be calling us name. So I endure. I was looking, mo wò pé Ìyábọ̀ tí n bá máa mú ya ẹ̀, ikú lè rè ẹ̀ṣẹ̀ ẹ̀. She now went to different places to grant interview and be shouting my name and be mentioning my name. She came into my house. She video all my cars, all my plate numbers. She posted it on Amebo. You remember? 3 days after, Iyabo Ojo came with grown-up children with ẹnu ìṣó just to subject me and Mr. Lawal. This is èèyàn tó sọ fún pé tó sì sọ fún níjẹta pé ẹ má jà mọ́ o, má lọ síbi tán ti máa tún bully lady yìí o, fi family lady yìí lẹ̀. Adájọ́ yẹn sọ fún Ìyábọ̀ bẹ́ẹ̀ pé stay away from anything that will subject this lady to bully. Stay away from her family. If anybody is having issue, let them go to court to go and sort the issue of the children. Olóhùn gbọ́. Olórí burúkú ọmọ Ìyábọ̀ tó máa mọ sàárè ọmọ ẹ̀, tó máa mọ sàárè ọmọ ẹ̀, tí Ìyábọ̀ Òjó máa mọ sàárè Priscilla, tá mọ sàárè Festus, tá mọ sàárè Rakimu yìí. Olórí burúkú ni Ìyábọ̀. Ìyábọ̀ ti fojú sunkún àwọn ọmọ. You don't know who Ìyábọ̀ Òjó is. You see this thing, tó bá ṣẹlẹ̀ sí ẹ ló máa understand nǹkan tí mo sọ. Tí ò bá ṣẹlẹ̀ sí ẹ, o ò lè mọ̀. Just to subject me and my children again, Ìyábọ̀ Òjó went to go and carry those grown-up children. 3 days after, she posted it. They were cursing my enemy again, cursing my husband's enemy, cursing our children's enemy. Ẹ àlàwàlù, ṣáwọn ọmọ tó sọ pé kì í ṣe ọmọ ẹ rèé, ṣáwọn ọmọ tó tọ́jú rèé? Ìyábọ̀ Òjó máa sunkún ọmọ níṣẹ́. Ìyábọ̀ Òjó máa gbọ́mọ ẹ̀sìn níṣẹ́. Ìyábọ̀ Òjó máa mọ sàárè Rakimu níṣẹ́. Àfi kí Ìyábọ̀ Òjó kú tọmọtọmọ ẹ̀ láìpẹ́ jọ kò sí. I said, I now send the link to my lawyer. My lawyer said, "Really, this is how she has been operating?" I said, "Shebi I told you 3 days ago that she can never change." She thought she's smart. She thought she's smart. If you remember, I did not mention her name. I now came out. I now told you guys, I said, ẹ̀yin èèyàn, àwọn ọmọ tẹ́ ń wò yìí, wọ́n á tọ́ ọmọ ọdún mélòó? Wàhálà Lizzy ló máa pa Ìyábọ̀ Òjó tọmọtọmọ Ìyábọ̀ Òjó. Wàhálà Lizzy ló máa pa Ìyábọ̀ Òjó tọmọtọmọ ẹ̀. Àdàbí Ìyábọ̀, tó bá jẹ́ pé òtítọ́ ló gbé wá nípa bí ó lè ní ó lè ó lè ní alápámá iṣẹ́ àmúrọ̀bà ní ó lè. Gbogbo ayé ti sá fún ẹ tán, gbogbo àwọn èèyàn ti sá. Ó rí pé ò léèyàn kankan lára mọ́. Òòrà àwọn olórí burúkú pàǹtí ẹwà tó lóun kó kiri inú iṣẹ́ Aristo. Kò sẹ́ni gidi, kò sí artist kankan tó fẹ́ wà identify pẹ̀lú ẹ mọ́. Kò sí dignity kankan tó fẹ́ wà identify pẹ̀lú ẹ mọ́. Gbogbo àwọn èèyàn ti sá fún ẹ, everybody ti yá dànù. Àgbà táwọn èèyàn ti mọ̀ pọ̀ ló wà lábẹ́ Gistlover eré. Now, I now came out that day, if you remember, I did that show inside car. We were driving that day. Tẹ́ bá rántí, mo wá sọ fún ẹ̀yin èèyàn, mo ní ẹ̀yin èèyàn, àwọn ọmọ tẹ́ ń wò ìwọ́n tọmọ ọdún mélòó? 2018, 2019 ni Mr. Lawal ló pàdé ẹnu ìṣòro. Àwọn ọmọ yìí tọmọ ọdún mélòó? Ìjọ ìlàṣírí Ìyábọ̀ Òjó tú o. Ọjọ́ yẹn, ṣó yẹn ló tú àṣírí Ìyábọ̀. Meanwhile, àwọn tó náà ń bá wa parí ìjà ní kóòtù, wọ́n set àwọn èèyàn out, wọ́n study wa, wọ́n wo gbogbo wa, wọ́n wà wá méjèèjì, wọ́n wò wá. Bá ṣe kúrò ní kóòtù lọ́jọ́ yẹn, lẹ́sàbọ̀dù ti dárúkọ adájọ́ yẹn. Bá ẹ kúrò lọ́jọ́ yẹn Esabod ti wá download gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú court. Ìyá yẹn dẹ̀ sọ pé gbogbo nǹkan tó ń sọ nínú court, bàbá yẹn, sorry, bàbá tó ṣe adájọ́ yẹn, bàbá yẹn ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú court yìí o, anybody gbọ́dọ̀ sọ síta. À ń kúrò court báyìí, Esabod ń download gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní court. Mo ṣáà wò. Ẹ̀sán Bùkọ́lá mú ètò bẹ́ẹ̀ ni máa ń ṣe òun ni èyí mẹ́sàn Ràkúnmí fans are bringing are helping NATO. Mú ètò bẹ́ẹ̀ máa ń ṣe lọ́wọ́ bí òkú sí jọjá sọ̀rọ̀ gidi. Ràkúnmí onígbáná is speaking evidence. Ẹ ṣí èrè ni, ẹ yá wèrè ni, ẹ ṣe orí burúkú ni. Má fi kọ̀ọ̀kan bẹ́ẹ̀ sórí péjì wọ́n máa kí n ṣépè fún mi. Ẹ rò pé nǹkan kékeré ni olórí burúkú pásítọ̀ yẹn ṣe ni. Olórí burúkú pásítọ̀ yìí mú ìwà àkọ́gun tó máa mọ sàárì àwọn ọmọ. Ẹ rò pé nǹkan kékeré ló ṣe ni. So if we get to the court, court will not link Akọgun to Ràkúnmí Onígbáná. Ẹ yá wèrè ṣá. They won't link Idumota to Akọgun. They won't link it to Ràkúnmí Onígbáná. They won't link it to Ìyábọ̀. Ẹ má kí n ṣe èpè fún yín. Ó ti yẹn, ẹ má máa ṣe bí illiterate lórí péjì mi. Ẹ kó orí burúkú kúrò lórí péjì mi bíbá. Ẹ má máa lo àwọn orí burúkú tí Ìyábọ̀ Òjó àti Ràkúnmí Onígbáná máa ń lò yẹn. Ẹ kó sì kúrò lórí péjì mi. Ràkúnmí Onígbáná is speaking evidence. Her fan is helping her to pick evidence. Ṣé ẹ ṣì èrè ní evidence olórí burúkú oníràkúnmí Onígbáná, olórí burúkú alákìsà tó máa ṣòfò ọmọ, tó máa ṣòfò ẹ̀mí, tó máa rí kú ọmọ, tó máa fi kú ọmọ dàá láàmú. Ìwọ lè gba nǹkan tó ń ṣe yẹn. O pray kò ṣiṣẹ́ débi tí mo ṣiṣẹ́ dé. O lè gba nǹkan tó ń ṣe yẹn. O pray kan sọ pé o máa ya wèrè, kan náà máa sọjọ́ tó máa ya wèrè, kan lọ fi polówó fún yàn. Ṣé wọ́n pray kan ṣe fún ẹ? O pray kan ṣe fún ẹ. Abẹ́rẹ́ pé social media ní court. Ṣé social media ní court? O lọ ń dáwó síbi tán ti ń ṣọdún èpè fọmọ lọ́mọ. O lọ ń dáwó síbi tán ti ń sọ, ibi tán ti ń ṣe èpè. Ilé ẹjọ́ tó máa répè tí Dorcas ṣiṣẹ́ pẹ̀lú owó tó san síbẹ̀, ta ni kó wá máa lọ tó máa lọ ní case máa rí ilé ẹjọ́ yẹn náà. Ẹ ò kórí burúkú tẹ jókòó tẹ́ ń ṣe lórí cyberspace níbà. Tó bá bí pọ̀ rí Ràkúnmí dá kó dárúkọ mi. Tó bá ti bí pọ̀ rí Ràkúnmí dá kóhun dárúkọ mi. Tó bá ṣùọ̀ fún Ràkúnmí kó dárúkọ mi. Ẹ rò pé social media orí burúkú tẹ máa ń ṣe níbí báyìí. A ní 2026 yìí sẹ́ ó máa dùn. Ẹ ní ṣerú ẹ̀ mọ́. O rò pé kóòtù máa rí nǹkan tí akọgun ṣe. Kóòtù máa rí statement tó jáde lẹ́nu akọgun tó fi yọ case ní DPP, a murder case ní DPP. O mọ̀ pé àwọn ọ̀tá ẹ̀ tó bá fẹ́ fi wọ́n ṣe, o mọ̀ pé tí ìbá jẹ́ kí Ìyábọ̀ Òjó lọ sí court kò ní ṣẹ̀sìn. O rò pé mi mọ̀ nǹkan tí mo lè ṣe. Tí n bá dárúkọ Ìyábọ̀ Òjó instantly nígbà yẹn, case yẹn ò ní dùn. Kò celebrate Dorcas lórí page ẹ̀. Kò celebrate Dorcas lórí page ẹ̀. Gbogbo àwọn èpè wo, let me tell you something. Do you know we went to DSS office late last year? They submitted all their video. I submitted Dorcas video, Soji's video. Everywhere was scattered. Di ọ̀la wọ́n wá Ìyábọ̀ wọn rí. You think I don't know what I'm doing, abi? Because I kept quiet. Máa ń ṣépè fún mi. Because I torí pé mo dákẹ́ àbí. Ńgbà tí Ìyábọ̀ Òjó lọ sọ́dọ̀ Bíọ́lá tó ń ṣe, they are begging me in the court, but it's fight to finish. Ṣẹ́yìn lè mọ̀ pé Ìyábọ̀ Òjó ti wá commit fraud ní court? Ṣẹ́yìn lè ti mọ̀, ẹ̀yin mọ̀ pé Ìyábọ̀ Òjó, gbogbo bí Ìyábọ̀ Òjó ṣe lọ sọ́dọ̀ Bíọ́lá tó lọ ń fọ́, they are begging me. Ṣé mo jáde? Ẹgbọ́n lẹ́nu blogger àkọ́kọ́ pé Ìyábọ̀ Òjó wá commit fraud. Ìyábọ̀ Òjó olè amúrọ̀bà olórí burúkú ọmọ.
Tó ti sìnkú àwọn ọmọ ẹ̀. Gbogbo nǹkan tó jáde lẹ́nu akọgun yẹn is a life threat. Ẹ rò pé mi mọ nǹkan tí mo ṣe. Ẹ tún wálé ọ̀dọ̀ mi, ẹ fọ́ gbogbo glass, ẹ ṣe gbogbo ẹ̀. Esabod tún post ẹ̀. Ọjọ́ ẹ̀dẹ̀ ní Ràkúnmí pè sọ́dọ̀ Esabod. Ilé ẹjọ́ á ní kó máa lọ. Èyí olórí burúkú alákìísà tí ò ráyé wá yẹn, ilé ẹjọ́ á ní kó máa lọ. Àwọn criminals. Ẹ rò pé tí ìjọba bá mú Ìyábọ̀ àti Ràkúnmí ní kò tán bá mú ọ kúrò nílẹ̀, ẹ rò pé social media ò ní become a peaceful place? Ẹ rò pé tí ìjọba, if the government can deem it fit to pick Ìyábọ̀ and Ràkúnmí, you think the society will not be at peace? Téèyàn tó bá fẹ́ tọrọ bára lọ́wọ́ ẹni bá fẹ́ gba donation, wọn làwọn lọ court. Ẹ rò pé gbogbo orí burúkú tẹ̀ ń fi gbogbo nǹkan ṣé bí ìjọ́jọ́ ìtẹ́tí ń cut fídíò mi, kí lẹ bá bọ̀? What was your purpose of cutting my video? To manipulate, àbí? Ṣe wá rí law manipulate? Ṣe rí àwọn ọlọ́pàá manipulate? And that is why I become a strong speaker. God bless you. Social media will be peaceful. And she first start all the fans things inside group. They use and bully her colleague up and down. Orí yín burú dànù. Ibi eight, mo rí comment ẹ o. Ó dẹ̀ kẹrin tí màá fura sí ẹ o. Mo rí comment yìí, comment yìí mo rí. Àbọ̀jọ́ tó pè sórí iṣẹ́ òkan ní Esabod post ọ́fíìsì mi àti ilé. Ṣọ́jọ́ tó pè sọ́dọ̀ Esabod kan ni. 128. Your deed is ready, but I'm not allocating for 500 yet. Ẹ mọ iye ọdún tí Amẹ̀bọ fi blog ọmọ mi. Ẹ mọ iye ọdún tí Amẹ̀bọ fi blog ọmọ mi. Ẹ mọ iye ọdún tí Amẹ̀bọ fi blog ọmọ mi. Tó bá mọ evidence tó wà lọ́wọ́ mi, wàá jápa, wàá sápa. O mọ iye ọdún tí Amẹ̀bọ fi blog first born mi. Pẹ̀lú lórí burúkú ọmọ Ìyábọ̀ Òjó tí Ìyábọ̀ Òjó máa mọ sàárì ẹ̀yẹn. Èwo nínú yín ló lè gbà? Èwo? Ìyábọ̀ Òjó gan ò lè gbà. Ìyábọ̀ Òjó ò lè gbà. Do you know how many years tí mo count with time and date tí Amẹ̀bọ fi ń blog first born mi? Tó máa gbé olórí burúkú ọmọ Ìyábọ̀ Òjó obìnrin tí Ìyábọ̀ Òjó máa mọ̀ gbẹ̀yìn ẹ̀ tọmọtọmọ ẹ̀ yẹn. How many of you can accept that? And I did not say anything. I did ọmọ evidence mo kó jọ bóyá pọ̀ tó ni time and date. Gbogbo ìyà tí Ìyábọ̀ Òjó bá jẹ́ bí àjẹgbé ni, àjẹgbé ni gbogbo ẹ̀. Last year birthday tí Alhaji ṣe birthday, ta kó àwọn ọmọ lọ fún dinner. Ẹ mọ ìgbà tí Bísí fi ń blog Florida tí Ìyábọ̀ Òjó lọ ń comment mẹ́. Ẹ mọ ìgbà tí Amẹ̀bọ tó ń blog Florida tó lórí burúkú Ìyábọ̀ Òjó tó máa mọ sàárì àwọn ọmọ ẹ̀, tó máa mọ sàárì ọmọ ọmọ ẹ̀ lórí Amẹ̀bọ tó lọ rẹ́rìn bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ mọmọ lọ́mọ blog àbí?
Ẹ̀yin lẹ mọ ọmọ lọ́mọ subject ṣe pé ikú ló máa pa gbogbo ọmọ Ìyábọ̀. Bring it on. Pé mo ń bá yín ṣeré ṣá. Olórí burúkú Ìyábọ̀ Òjó tó ń tata lẹ́nu. Ẹ mọ ẹjọ́ táìmù ẹ̀bọ́n ti máa post fọ́tò tó fi rẹ̀ sínú sẹ́ẹ̀lì. Àṣé Ìyábọ̀ Òjó ló máa padà ẹ̀wọ̀n. Ìyábọ̀ ex convict, ẹ ti gbàgbé. Èmi ò gbọ́n ní gbogbo evidence yín lọ́wọ́. At least kí n tó máa reply yín, mo fún yín lọ́dún 4, lọ́dún 5. Lórí burúkú olòṣì Ìyábọ̀ tó ti sìnkú àwọn ọmọ ẹ̀. Ẹ wo case Akọgun tó ṣẹlẹ̀ recently. Wọ́n wá boycott Akọgun, wọ́n boycott crimes tí Akọgun commit, wọ́n boycott ẹ̀. Àwọn àgbẹ̀ ẹ ẹ Lizzy ní ká máa wo fíìmù. Ẹ̀yin ẹ máa jẹ̀yà. Ẹ máa jẹ ìyà. Olórí burúkú ràkúnmí onígbáná tó máa ṣòfò ọmọ, tó máa ṣòfò ẹ̀mí yìí, ta ló lè gbá nínú wọn? Kẹ máa bà business wọn jẹ́, kán máa polówó fẹ́lòmíì. Imagine kéèyàn kan máa threaten wẹ́ẹ̀, kéèyàn kan máa threaten ràkúnmí onígbáná kó máa ya wèrè, àwọn máa sọjọ́ tó máa ya wèrè, kán wá máa fi ṣèpolówó ọjà fún Lizzy. Ṣó lè gbà? Ṣó lè gbà? Ṣé wọ́n lè gbà? Please stop this cyberspace. Me ẹ lè bá mọ̀ pé mo máa ń tọ́jú material dáadáa. Wélé wo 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 orélé fídíò ni orélé mo date ẹ̀, orí date and time orí ṣe bẹ́ẹ̀ pèdè lẹ́ṣẹ́ fúnra yín bí ilé ẹjọ́ àtọlọ́pàá tó máa gbọ́ tó máa ní kẹ́ máa lọlé. Ó mọ́ mi báyìí archive wo ẹ kó evidence ilẹ̀ tí yín á ta. Tí mo kankan ó mọ kankan, Ìyábọ̀ ò tí mọ̀ nada. Ó ti gbàgbé fídíò tẹ́lẹ̀ náà ṣe. Gbogbo fídíò, gbogbo àwọn fídíò tá à ń sọ mi tìrè, gbogbo àwọn fídíò tá à ń sọ mi wo ṣe nǹkan tẹ́mi ṣàmọ̀ ní pé gbogbo ẹ̀ tẹ́ ń ṣe TikTok yẹn, kò sí tí ò ní lọ ẹ̀wọ̀n nu yín. Kò sí kankan tí ò ní lọ ẹ̀wọ̀n nu yín. Ó gàrà torí gbogbo màtíríà yín. Sórí time and date ni orí Ìyábọ̀ àbó ò lọ sí péjì next, ó lọ sí péjì ó mọ kankan. O ọ̀tọ̀ tún lélẹ̀ àbẹ́yìn kọ́ lẹ ṣe lé Ìyábọ̀ àbó máa pè sí gbogbo péjì tán tí ń ṣe lé. Ó máa sìnkún àwọn ọmọ ẹ̀ ní Ìyábọ̀. Ó máa mọ sàárè gbogbo ọmọ tó tara ẹ̀ jáde àtọmọ ọmọ ẹ̀. Àbó ò pè sórí gbogbo àwọn péjì yẹn, o ò pè síbẹ̀, o ò láìkì síbẹ̀, o ò rẹ́rìn bẹ́ẹ̀. Gbà tó ń gba monetization ṣe bó ń dùn mọ́. Ẹ jẹ́ fi lè hàn yìí. Ẹ̀yin ní ká ẹ ṣèdájọ́ o, kí ló máa ṣẹlẹ̀ sọmọ Ìyábọ̀ Òjó ń bí? Pẹ̀lú àwòrán tẹ̀ ń wò yìí, kí ló máa ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Òjó àtọmọ ẹ̀? Pẹ̀lú àwòrán tẹ̀yin ń wò yìí, kí ló máa ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Òjó àti ọmọ ẹ̀?
Àtọmọ ọmọ ẹ̀, gbogbo ẹ̀yin abiyamọ pẹ̀lú àwòrán tẹ̀ ń wò yìí, kí ló máa ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Alice Òjó àti ọmọ ẹ̀ àtọmọ ọmọ ẹ̀? Èyí tó bá lè gba irú nǹkan báyìí inú àwọn inú yín, kẹ́ ẹ jáde, kẹ́ wá ní tí mò ń ṣe ò dáa, kẹ́ ní Ìyábọ̀ Òjó àtàwọn ọmọ ò deserve èpè. A máa fọ́ gbogbo ẹ̀ lójú ni. See, see, have you seen this before? Have you seen this before? This is what Iyabo Ojo has been doing for a very long time. Are they not celebrating you and your dead children there, Iyabo? On the platform they posted this. What have you done as a mother to stop them from doing this? Ṣé bó ń dùn mọ́ ẹ? Ìyábọ̀, ó máa mọ sàárè ọmọ ẹ̀, wàá mọ sàárè ọmọ ọmọ ẹ̀. Ìyábọ̀ Alice Òjó, ọmọ Olúbùnmi. Yorùbá sọ pé ẹjọ́ là kọ́ ká tó kọjá. Ìyábọ̀, ó máa mọ sàárè ọmọ ẹ̀, wàá mọ sàárè ọmọ ọmọ ẹ̀. Ọkọ akúmọ́mọ ẹ lórí. Ìyábọ̀ Alice Òjó, ọkọ akúmọ́mọ ẹ lórí. Bí Mohbad ṣe kú máwọn òbí ẹ lójú, ọkọ ọmọ akúmọ́mọ ẹ lórí. Àbẹ́yìn náà sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀ rí. Ṣàwọn olórí burúkú eléyìí ló fẹ́ lọ kóòtù. O ò tí ì ṣe cross examination ní kóòtù rí ṣá. Ìbọn ọ̀pọ̀lọpọ̀ yóò olórí burúkú kan jókòó sórí social media kan fẹnu wa rọ̀fù ni olùkọ́ máa gbé ẹ dé kóòtù bí wàá gbé ẹ lẹ́wọ̀n. Lọ́ọ̀yà tí ẹ máa ṣe cross examination fún abẹ́ lọ́wọ́ ẹ pé, are they celebrating you on this platform or not? And yes. Have you been commenting under this page? And yes. Tó bá dẹ̀ fẹ́ nínú wọn mọ evidence wa. For how many years this page has been celebrating you and your children? Ó lè ní ẹ, they are my fan. Okay, good. You accepted that they are your fan, but you know that they've been celebrating you. Okay, why do you allow this on their platform? Wọ́n á bèèrè lọ́wọ́ ẹ̀. Kóòtù máa yàtọ̀ sórí burúkú tẹ̀ ń ṣe lórí cyberspace. Ibi cross examination, ibẹ̀ gan ló ti máa lo ẹ̀wọ̀n. Òfin ò máa ń ṣe, òfin máa kọjá nǹkan tẹ̀ ń ṣe. Òfin ò máa ń ṣe nǹkan tẹ̀ ń ṣe yìí. Kò dẹ̀ sí. Ìyábọ̀, ṣé bó sọ fẹ́ sábọ̀dù pé o mọ adájọ́? Ìyábọ̀, àbó sọ fẹ́ sábọ̀dù pé o mọ adájọ́? Báwo wá ní outcome case yẹn? Case tó tẹ́ sábọ̀dù sọ pé ẹ̀gbọ́n Yínká, bàbá yàyà Yínká ni adájọ́ yẹn, àwọn ọmọ adájọ́ àbẹ́ ẹ̀ sọ pé ẹ máa dájọ́ yẹn dáadáa. Kí ló wá ṣẹlẹ̀ sí ẹ̀mẹ̀ Ìyábọ̀? Ẹ̀yin èèyàn, láàrin èmi àti yín, why celebrating Ìyábọ̀ under Amebo? How many times did Amebo posted this and Ìyábọ̀ Òjó was commenting there? Ó tó how many times? Ó tó how many years tí Amebo bí post photo yìí? Láàrin èmi àti yín, ó tó how many years kí Lizzy Anjorin tó wá dìde sórí ẹsẹ̀? Ẹ má parọ́ o, ẹ má. Ó tó how many years tí Ìyábọ̀ Òjó dẹ̀ ń comment ń bẹ̀? Ó tó how many years tí Amebo fi ń post photo yìí? Ó tó, ẹ̀yin náà wò, ó tó how many years? Look at it, fọ́tò yìí, ó tó how many years? Àbálọ àbábọ̀, ṣe rọ́mọ Ìyábọ̀ Òjó lọ́dọ̀ àwọn Mìrìndà? Ṣé ẹ padà rí ẹ rí? Ṣé ìwọ lè gbà kán ṣe báyìí fọmọ títí ẹ? Ṣé mo ti di speaker ń bí báyìí? Ṣé mo ti di speaker ń bí? Ẹ cyberbullying and physically in real life terrorizing one person for 4 whole years, causing sleepless. Ah, ẹ máa ṣòfò ọmọ ní tẹ́ bá lọ kóòtù. Vicky, have I become a speaker when Amebo has been using this picture? And Amebo has been celebrating Iyabo Ojo under the page, and Iyabo Ojo has been going there to comment. They have been celebrating, and Iyabo Ojo admitted under her Instagram that òun l'Amebo, Amebo lòun. And Iyabo Ojo used to celebrate Amebo's page. So they will now ask Iyabo that when Amebo was doing this, what have you done? Ẹ ní jẹ́ èèyàn. Ìyábọ̀, sórí legal battle tí ó máa gùn, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Sórí ibi tá a dé yìí, ṣé bí wọ́n lọ sọ pé Ó ní èyí tó wà London yẹn kò lówó. Ó ní ìwọ màá bẹ́ẹ̀ náwó ẹ̀, àbí? Tó bá tún ayé ẹ wá, Ìyábọ̀, tó bá tún ò ní underestimate èèyàn mọ́, because I don't live fake life does not mean pé I'm your mate. Anyway, a kú filing lọ́tún lọ́sìn ò Ìyábọ̀, kí online náà dẹ̀ máa lọ, kí gbogbo ẹ̀ lè fọ́ lójú dáadáa. A kú filing lọ́tún lọ́sìn. Ẹ̀yin èèyàn, filing yẹn pọ̀ left and right. Sórí ẹ̀yin tẹ́ wà lórí TikTok, Instagram àti Facebook tẹ́lẹ̀ ń gbèjà Ìyábọ̀ Òjó àti Ràkúnmí Onígbaná, tẹ́ bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ behind the closed door, wàá kó bàtẹ sábíà, wàá sá eré. Ọláìtàn sọ pé ó ti pẹ́ o, àwọn ni wọ́n la woman yìí lóhùn. Àbí èwo nu yín ló lè gbà kán ṣe irú ẹ̀fọ́? Èwo nu yín ló gbà kán ṣe báyìí fákọ̀ bí òun? Èwo nu yín ló gbà kán ṣe báyìí fákọ̀ bí òun? Èwo nu yín ló gbà? So Ìyábọ̀, when you are doing this thing under Amebo, you think I will be quiet for life? Ògún ló máa fẹ́ jẹ́ gbogbo ọmọ ẹ̀wẹ̀, Ìyábọ̀ Alice Òjó. Ògún lákàyé ló máa fi ẹran àwọn ọmọ yíyẹ̀pẹ̀ àtọmọ ọmọ ẹ̀. Ògún lákàyé á fi òkú ọmọ á fi pa ẹlẹ́kùn, Ìyábọ̀ Alice Òjó. Since you cannot control orí, èmi náà ní control. Bó ṣe ń wò mí, èmi náà ní control. Gbogbo ètò orí tí mo ṣe, AI ló ń ṣe. I don't go for people's children. I don't do it. I don't do it. I don't do it. Kí n tó lè lọ fún wọn, mo ti ní ẹ̀rí tó pọ̀ lọ́wọ́. Even 2019, I just have to let it slide. Mo kàn ń wò ní tó ti bá gbẹ̀rí wọn síta. They go for people's children and they will be the one crying. Ẹ máa wọ́n sí. It's going to be a very long legal battle, Ìyábọ̀. Long legal battle. Ẹjọ́ máa fara wa ni. Orí pé mi ò pariwo ń sìn. O ò dẹ̀ tẹ̀ láwọn ọmọ ẹ̀yẹn. O ò sọ fún àwọn ọmọ ẹ̀yẹn pé iná ń jó ẹbí wèrè. Èmi ò dẹ̀ nípa, èmi ò ń ṣaláriwo. The end will justify the means. Olórí burúkú, ó ní what you are doing now ń kọ́. Ẹ̀yin ò bá máa ṣépè fáwọn ọmọ yín láì ṣe mi, kébì máa ṣàdúrà fáwọn ọmọ yín. Olórí burúkú akọgun tó máa mọ sàárì àwọn ọmọ ẹ̀, àtolórí burúkú tó ń polówó fún tíyẹn náà máa mọ sàárì ọmọ. Ẹ gbọ́n nǹkan tí akọgun ṣe ní Ìdúmọ̀tà ni. Let me play you another one. Ẹ tí gbọ́ eléyìí. You know me, I go play it. I will not hide anyone from you. Okay sis, oya oya, màá bá yín mú kúrò nílẹ̀. Àwọn èèyàn dẹ̀ pọ̀ lórí aṣọ yẹn, àwọn èèyàn pọ̀ lórí ẹ̀. Aṣọ yẹn fine gan sis, no problem, oya. Ọlọ́run ló ní. Imagine, ẹ̀rẹ̀ ń búlẹ̀ àwọn ọmọ ọlọ́mọ. Ẹ wá gbé ẹgbẹ́ mìrìndà láwọn olórí burúkú òkú ọmọ tì yín lọ́wọ́. Ẹ wá gbé sales girl fọmọ ọlọ́mọ. Ẹ dẹ̀ fẹ́ kí ìyá ọmọ yẹn máa wò yín. Ìyábọ̀ ò máa mọ sàárì àwọn ọmọ ẹ ni o. Ikú máa pa àwọn ọmọ ọmọ ẹ lọ́wọ́ ni o, àtọmọ ọmọ ẹ. Wọ́kẹ̀. Aunty, she's been a very loyal person, very nice person, very nice and adorable person. She has been patronizing me for long. Sister, fóònù mi ti fẹ́ pẹ́, jẹ́ ìṣàdúrà fún yín. Ẹ jẹ́ ìṣàdúrà fún yín. Tọ́jọ́ bá ń jọjọ́, ọ̀nà á là fún yín. Ọ̀nà owó á là fún yín, ọ̀nà ọmọ á là fún yín.
Ọ̀nà àlùbáríkà ńlá fún yín. Ànímọ́ báyìí láṣọ àlùbọ́sà, ànímọ́ owó, ànímọ́ ọmọ, ànímọ́ àlàáfíà, ànímọ́ ẹ̀mí gígùn. You been patronizing me for long. Gbogbo olórí ọjọ́ tó ti pẹ́, àá gbé àwòrán yín, àlọ́ fi hàn wọ́n, wọ́n á dẹ̀ wá yín rí, wọ́n á dẹ̀ ṣe yín lànà. You are such a wonderful soul. Mo kàn rí yín sí mi ní ẹdún fẹ́ bá mi raṣọ. Ẹ ṣe, ẹ ṣe. Ó fine gan. That is so me. Ẹ dẹ̀ wá, ẹ dẹ̀ ṣeré wá, sister. Mo wá sèkó náà. Ah, ah, ibo lérí ọ̀dọ̀ yín? Ibo lérí ọ̀dọ̀? Ah, ẹ wá bá ń gbé màmí. Ah, ah, bó dẹ̀ jẹ́ pé dínà bá dẹ̀ wá bá yín ṣe o. Ẹ torí pé ẹ pè mí ni, torí ẹ ní, torí pé ẹ pé ẹ jẹ́ kí n wá kí màmí. Ọmọ yín wà, ìyá Ìbàdàn. Ọlọ́run, Ọlọ́run. Àti ẹ̀ ń wò pé ká lọ kọlà Ìbàdàn fún Florida, ṣó máa fine? Ẹ̀rí aláàjì lè ti tán àbí? Àwọn èèyàn máa, àwọn èèyàn dẹ̀, àwọn èèyàn like aṣọ yẹn gan. Mo send message kan sí ẹ̀yàn kan náà wà lórí ẹ̀. Ẹ wo, àwọn èèyàn like ẹ̀ gan. Ẹ lè ṣe bẹ́ẹ̀, ẹ lè ṣe bẹ́ẹ̀. Aṣọ yẹn orange yẹn ṣe like ẹ̀. Ah, sister, aṣọ yẹn le jù. No, ẹ voile yẹn, voile, pure voile lòun. Eléyìí náà kù pure leléyìí. Mo aṣọ kékeré ló máa jẹ́, aṣọ kékeré ló máa jẹ́. Ẹ̀yin náà ẹ wò, ẹ̀yin tẹ̀sí máa wọ aṣọ millions millions, ẹ̀ á fẹ́ lọ wọ aṣọ 200K. Kùpíọ̀ lélẹ̀, kùpíọ̀ lélẹ̀, ó dẹ̀ jiná gan. Ah, ó jiná, ó dẹ̀ ó nice gan, kò sí problem sis. Èwo nìyẹn? Àyẹ èmi ò rí yẹn o, èmi ò rí yẹn o, sister. A ti fi yọ aṣọ kan o, ẹ ti fi yọ́nú àwọn aṣọ kan o. Ṣé ẹ̀yin lẹ jẹ mí lówó àbí mo jẹ yín lówó? Irọ́ o, mi jẹ yín lówó. Okay, sábẹ̀ ẹ ṣe mà. Okay, wà gbá lè má bẹ̀rẹ̀. Ó dà sis, ó dà sis, ó dà sis. Ẹ ṣé mà, yes ma, ẹ ṣé mà, yes ma, bye ma, yes ma, bye. Àǹtí ìyá ọmọ bá mi raṣọ, funny enough, àgbàlagbà ni wọ́n o. She's mommy sef, she's not aunty, she's mommy. Grandma, grandma náà tún love me, grandma ló love me jù. Wọ́n wá gbé grandma wá láti Amẹ́ríkà, àwọn ò pè mí. Big fan mi dẹ̀ ní grandma. Wọ́n lè máa bá mi raṣọ gidi. So ibo là ń lọ lẹ́ẹ̀kan? Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo gbogbo ìgbà tí wọ́n ṣe kíní ẹlẹ́nu yẹn, ṣé mo ti lọ fọ́mọ wọn? Wọ́n á tún máa sọ pé mò ń ṣépè fọ́mọ àwọn. Ẹ kúkú gba èpè yẹn kó kúkú kí ilé ẹjọ́ kúkú rí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. Ń bọ̀ wọ̀. Ṣé olóòṣì èrè ni? Olóòṣì èrè ni. Máa blog àwọn ọmọ ọlọ́mọ, ó lè tó fẹ́ gbó lọ́wọ́ wọn, lórí burúkú, ó lè. Olóòṣì èrè ni. Kẹ̀kẹ́ wa là ń wà lọ́lẹ́ẹ̀kan tiẹ̀ nìkan tí mo ti rí báyìí. Mo fi fídíò yẹn sí lánàá. Mo fi fídíò yẹn sí náà lánàá.
Kò sí bí. Bọ̀ èèyàn àwọn olórí burúkú ẹ̀dá, imagine, ẹ lọ́n attack àwọn èèyàn. Ẹ máa gbọ́ o, ẹ tí ì gbọ́ ilé rí o, ẹ tún máa gbọ́ o, ẹ tún máa gbọ́ tuntun lálẹ́ yìí, ẹ tún máa gbọ́ tuntun, ẹ tún máa gbọ́ tuntun.
Welcome to WUF.
Ẹ má bínú, welcome back. Ẹ jẹ́ ká tún gbádùn ilé.
They give you a message.
Tó bá lọ ń sọ̀rọ̀ bí ti Lizzy Anjorin tó lọ Ibi tí ayé lè dé.
Ṣe gbọ́?
When the word is so tall, If they give you a message,
Tó bá jíṣẹ́ fún ẹ. Tó bá lọ ń sọ̀rọ̀ bí ti Lizzy Anjorin tó lọ ń pariwo kí tó lọ ń sọ̀rọ̀ pé kí lẹ́nu fẹ́ ṣe, irọ́ ló pa ẹ̀sà. Àwọn kan mọ ojú bọ̀ Ọlọ́run.
If you
Wọ́n á sọ fún Ọlọ́run pé kí ẹni yìí ti bí mi o. Ó ní Olúwa, ọ̀rọ̀ tó o súnmọ́ mi yìí pé irọ́ ni mo pa.
This person do what I said, he said I'm lying.
Ó dá kí wọ́n lè mọ̀ pé lóòótọ́ ìwọ ló rán mi.
For you to know that truly you are the one that sent me.
Àkókò tó ló fẹ́ ṣẹlẹ̀ yẹn ti jìnnà jù.
The time you said you want to
Kí lẹ gbọ́ tó sọ? Ẹ gbọ́ bẹ̀ yẹn, ẹ gbórúkọ tẹ́ni dá níbẹ̀ yẹn. Kẹ̀kẹ́ akọgun ni, kẹ̀kẹ́ náà tún ni. Another video mo tún gbé wá yá as evidence, another evidence rẹ. Ẹ tún ti gbọ́ títí àrọ̀bà lélẹ̀. Akọgun mórí ẹni jẹta. Ha, Olúwa, àwọn tó ń ṣépè fún èpè ti jẹ́ tọmọ ẹ already. Èpè ó ti jẹ́ tọmọ ẹ, èpè ti jẹ́ titi ọmọ ẹ. Akọgun àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló sọ nípa mi, nípa case Ìdúmọ̀tà. Akọgun, àánú ẹ ṣe nítorí ṣètò lọ. Ẹ àbí Ìyábọ̀ reposting Akọgun is a good case na ọmọ dem dey take manipulate ọmọ ni. Ṣé tí ẹ rí ràkúnmí onígbaná bá bo lórí burúkú nìyẹn. Ràkúnmí onígbaná bàbá oníbàárà, ayé ọmọ yẹn ti bàjẹ́, tí ẹ ti ta, ayé ẹ ti bàjẹ́, ó ti ṣòfò ọmọ ni. Ẹ máa gbọ́ o, another video lẹ́tún gbọ́ yìí o. Ẹ jẹ́ ń gbé sẹ́yìn, mo fẹ́ kẹ́ gbórúkọ tẹ́ni ẹni yẹn dárúkọ èèyàn kan bẹ̀ yẹn. Ẹ máa gbórúkọ ẹ̀, ẹ máa gbọ́.
Ibi tí ayé lè dé.
When the word is so tall, If they give you a message,
Tó bá jíṣẹ́ fún ẹ. Tó bá lọ ń sọ̀rọ̀ bí ti Lizzy Anjorin tó lọ ń pariwo kí tó lọ ń sọ̀rọ̀ pé kí lẹ́nu fẹ́ ṣe, irọ́ ló pa ẹ̀sà. Àwọn kan mọ ojú bọ̀ Ọlọ́run.
If you
Wọ́n á sọ fún Ọlọ́run pé kí ẹni yìí ti bí mi o. Ó ní Olúwa, ọ̀rọ̀ tó o súnmọ́ mi yìí pé irọ́ ni mo pa.
This person do what I said, he said I'm lying.
Ọ̀dà kí wọ́n lè mọ̀ pé lóòótọ́ ìwọ ló rán mi.
For you to know that truly you are the one that sent me.
Àkókò tó ló fẹ́ ṣẹlẹ̀ yẹn ti jìnnà jù.
The time you said
Orúkọ wo ló dá ń bẹ̀ yẹn? Orúkọ wo ló dá níbẹ̀ yẹn? Orúkọ wo ló dá níbẹ̀? Orúkọ wo lẹ gbọ́ tó dá níbẹ̀ yẹn? These people, they've wasted a lot of lives. They've buy a lot of people. These people. Orúkọ wo lẹ gbọ́ tó dá yẹn? Orúkọ wo lẹ gbọ́ tí interpreter yẹn dá pé kẹ́ ẹ lè bá mọ̀ pé tòótọ́ ìwọ lágbájá ló rán mi? Ṣé n tún gba sẹ́yìn kẹ́ gbọ́? Ẹ jẹ́ n tún gbọ́. Na who near, na who no hear pass for you dey go give Akọgun your gist? No be gist. Orúkọ wo is your name? Ah. Sẹ́yìn ògbórúkọ tó ń dá ni dídé ń ṣe báyìí. Interpreter yẹn dárúkọ kan. Wàhálà yẹn ti pọ̀ jù jàre, ẹ máa gbọ́.
Ibi tí ayé lédè.
When the world is shut off, If they give you a message,
Tó bá jíṣẹ́ fún ẹ. Tó bá
Let me go outside. Maybe this thing wey I dey do. Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. Interpreter yẹn ni kẹ́ máa gbọ́.
Lọ ń sọ̀rọ̀ bíi ti Lizzy Anjorin tó lọ ń pariwo kí tó lọ ń sọ̀rọ̀ pé kí lẹ́nu fẹ́ ṣe, irọ́ ló pa. Ẹ̀sà àwọn kan mọ ojú bọ̀ Ọlọ́run. Wọ́n á sọ fún Ọlọ́run pé kí ẹni yìí ti bú mi o. Wọ́n ní Olúwa, ọ̀rọ̀ tó súnmọ́ mi yìí pé irọ́ ni mo pa.
This person do what I said, he said I'm lying.
Ọ̀dà kí wọ́n lè mọ̀ pé lóòótọ́ ìwọ ló.
Ẹ má bínú.
Ìwọ ló rán mi.
For you to know that truly you are the one that sent me.
Àkókò tó ló fẹ́ ṣẹlẹ̀ yẹn ti jìnnà jù.
The time you said you
Ta ló sọ pé ó rán àwọn? Orúkọ wọn náà dá síbẹ̀ pé ó rán àwọn. Orúkọ mi yé mẹ̀ṣọ́ wò. Orúkọ èyí tí tẹ fi ń gbọ́ràn. Èyí tí tẹ fi ń gbọ́ràn. Ah. Ah. God bless you, wọ́n máa mì. Àwọn evidence tí mo ti gé jọ, gé jọ, gé jọ. Okay. Tí bá kó evidence mi pàdé yín ní kóòtù, ẹ máa kú ní ẹ ní wá, ẹ máa lọ gbóògùn jẹ ni. Tí bá kó evidence, tí bá kó fídíò mi pàdé yín ní kóòtù, ẹ máa lọ gbóògùn jẹ ni. Ẹ ní wá mọ́. Agbára náà tí bá dẹ̀ ń bọ̀, lọ́ọ̀yà tí máa gbé pàdé yín. Èmi jẹ́ lọ́ọ̀yà tó ń pọ̀ lọ́rùn, lọ́ọ̀yà tó dúró re tó pé máa gbé pàdé yín.
Àwọn kan mọ ojú bọ̀ Ọlọ́run.
If you
Wọ́n á sọ fún Ọlọ́run pé kí ẹni yìí ti bú mi o. Wọ́n ní Olúwa, ọ̀rọ̀ tó súnmọ́ mi yìí pé irọ́ ni mo pa.
This person do what I said, he said I'm lying.
Ọ̀dà kí wọ́n lè mọ̀ pé lóòótọ́ ìwọ ló rán mi.
For you to know that truly you are the one that sent me.
Àkókò tó ló fẹ́ ṣẹlẹ̀ yẹn ti jìnnà jù.
Kí a máa gbọ́ lọ. Máa gbọ́ lọ.
The time you said you want to happen, it is past.
Jẹ́ ó ṣẹlẹ̀ láàrin ọjọ́ 2.
Let it happen within 2 days.
Ẹ̀sà wàá sá eré kàbàkàbà.
Sir,
Akọgun, kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ? Ọ̀run á fi kú ọmọ dà ẹ́ láàmú, wàá sáré kàbàkàbà mú ìwà Akọgun. Àwọn tó ń gbèjà àtàwọn tó ń polówó fún àtàwọn tó ń polówó fún ẹ, ọ̀run á fi kú ọmọ dà yín láàmú, ẹ sáré kàbàkàbà. Àdàbí tó bá jẹ́ pé èmi ni mo kọ́kọ́ lọ fún yín lókù. These people have been planning láti pa orí aláìṣẹ̀. Wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àwọn eléyìí ti pààyàn jìnnà. O ò ní ìdá ti ṣẹ̀wọ̀n kan tó pa ẹ́. Ṣe rò pé mo ya wèrè? Má kọ́ dédé wá máa pariwo, máa jókòó hours mo fi ń ṣe ṣó lójúmọ́.
Ẹ̀mí ò láàárọ̀, health is wealth. Lásán lè rò pé mò ń pariwo ni. Lásán lè rò pé mò àwọn pípì ti pààyàn jìnnà. Ẹbí akọgun pé kí ló mú tó fi ń lérí sí ẹni tí kò rí rí, ẹni tí kò ṣẹ́ rí? Kí ló dé tó fẹ́ kí aburú ṣẹlẹ̀ sí ẹni ẹ within 2 days?